Àwọn Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní aṣọ ló bo àṣírí ìdí. Bí ò bá sí aṣọ ni, onírúurú ìdí là bá máa rí, bí ìkù, bí àgbáàrín, bí kókó, bí òwò. Nínú fídíò yìí, a fẹ́ bojú wo àwọn òṣèrébìnrin Yorùbá tí wọ́n jẹ́ arẹwà, àmọ́ bí wọ́n ṣe rẹwà tó, tí wọn kì í ṣíra sílẹ̀ tàbí wọ ìwọ̀kuwọ̀, bóyá nínú eré ni o tàbí lójú ayé gan. Ẹ máa bá wa kálọ. Ẹni tí a ó kọ́kọ́ dárúkọ nínú irúfẹ́ àwọn òṣèré Yorùbá bẹ́ẹ̀ ni Bímbọ́ Ọ̀ṣìn. Abímbọ́lá Ọ̀ṣìn jẹ́ òṣèré Yorùbá kan èyí tó gbajúmọ̀ púpọ̀ tí a sì ti ń wò nínú àwọn eré Yorùbá láti ọjọ́ tó ti pẹ́. Bímbọ́ Ọ̀ṣìn jẹ́ arẹwà lọ́pọ̀lọpọ̀, àmọ́ bó ṣe rẹwà tó, Bímbọ́ Ọ̀ṣìn kò sí lára àwọn òṣèré Yorùbá tí wọ́n máa ń wọ aṣọ ìwọ̀kuwọ̀ èyí tí yóò máa ṣí àwọn ibi tí kò yẹ kó ṣí sílẹ̀ lára wọn. Bímbọ́ Ọ̀ṣìn jẹ́ òṣèrébìnrin kan tó mọ iyì ara rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin, ó sì tún jẹ́ ẹnìkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nífẹ̀ẹ́ sí. Gbogbo eléyìí kò kó sí orí Bímbọ́ Ọ̀ṣìn láti máa wọ aṣọ ìwọ̀kuwọ̀. Àwọn aṣọ tí Bímbọ́ Ọ̀ṣìn máa ń sábà wọ̀, bóyá nínú eré tàbí lójú ayé, ló máa ń bo àwọn ibi tó yẹ kí aṣọ ó bò lára ọmọlúàbí. Bí ó tilẹ̀ jẹ́ wípé a kò lè rìn kórí má mì gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀, ó lè kó àìmọye ipa nínú eré láti kọ́ni lọ́gbọ́n. Kódà bí Bímbọ́ Ọ̀ṣìn bá kó ipa aṣẹ́wó tàbí obìnrin oníṣìná nínú eré, a máa fi làákàyè sí i. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àwòrán Bímbọ́ Ọ̀ṣìn èyí tí a sì máa ń sábà rí lórí social media ló jẹ́ wípé ó máa ń wọ aṣọ èyí tó bo gbogbo ara ẹ̀. Fún ìdí èyí, Bímbọ́ Ọ̀ṣìn wà lára àwọn òṣèrébìnrin Yorùbá èyí tí wọn kì í ṣíra sílẹ̀. Òṣèrébìnrin Yorùbá mìíràn tí a ó tún dárúkọ nínú fídíò yìí tí kì í ṣí ara sílẹ̀ tàbí wọ ìwọ̀kuwọ̀ ni Ṣọlá Kòsọ́kọ́. Ṣọlá Kòsọ́kọ́ jẹ́ gbajúgbajà òṣèré nílẹ̀ yìí, ọmọ bíbí inú Jídé Kòsọ́kọ́ tó jẹ́ ọ̀kan lára àwọn àgbà òṣèré nílẹ̀ yìí ni Ṣọlá Kòsọ́kọ́ í ṣe. Ṣọlá Kòsọ́kọ́ jẹ́ obìnrin kan tó rẹwà púpọ̀, àmọ́ bí ó ti rẹwà tó, kì í jẹ́ kí ẹwà rẹ̀ kó sí i lórí. Ṣọlá Kòsọ́kọ́ a máa múra dáadáa ní gbogbo ìgbà tó bá sì ya fọ́tò, ló jẹ́ wípé àwọn aṣọ tó máa ń wọ̀ kì í ṣí ara rẹ̀ sílẹ̀ yàtọ̀ sí lójú ayé. Kódà Ṣọlá Kòsọ́kọ́ kì í sábà wọ aṣọ ìwọ̀kuwọ̀ nínú àwọn eré Yorùbá èyí tó ti máa ń kópa. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá kópa obìnrin oníṣekúṣe nínú àwọn eré Yorùbá tí a máa ń wọ̀, síbẹ̀síbẹ̀ ó sì máa ń fi ìwà ọmọlúàbí sí i. Bákan náà ni Ṣọlá Kòsọ́kọ́ wà lára àwọn òṣèrébìnrin tí a kì í sábà gbọ́ ìròyìn tí ò dáa nípa wọn. Fún ìdí èyí, lára àwọn òṣèrébìnrin Yorùbá tí kì í wọ ìwọ̀kuwọ̀ tí kì í sì ṣí ara sílẹ̀ ni Ṣọlá Kòsọ́kọ́ jẹ́. Ẹlòmíràn tí a ó tún dárúkọ nínú fídíò yìí ni Fathia Balogun, èyí tí a mọ̀ sí Fathia Williams báyìí. Fathia Williams jẹ́ arẹwà òṣèrébìnrin, kódà ìgbín yájú ni. Láti ìgbà tí ìràwọ̀ Fathia Balogun ti jáde títí di àsìkò yìí ló jẹ́ wípé ìràwọ̀ rẹ̀ kò wálẹ̀ lára àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá èyí tí wọ́n máa ń dáàbò bo àwọn ibi ìpamọ́ lára wọn ni Fathia Balogun jẹ́. Fathia Balogun kì í wọ aṣọ ìwọ̀kuwọ̀, bẹ́ẹ̀ ni kì í ṣíra sílẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ wípé arẹwà obìnrin gbáà ni Fathia Balogun jẹ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a kì í sábà rí Fathia Balogun kó wọ aṣọ ìwọ̀kuwọ̀, bóyá nínú eré ni o tàbí lójú ayé. Yàtọ̀ sí àwọn tí a ti dárúkọ yìí, òṣèrébìnrin mìíràn tí a ó tún dárúkọ tó jẹ́ arẹwà obìnrin ṣùgbọ́n tí kì í ṣí ara rẹ̀ sílẹ̀ ni Fúnkẹ́ Akíndélé. Òdú ni Fúnkẹ́ Akíndélé nínú Nollywood, kì í ṣe àìmọ̀fólóko. Fúnkẹ́ Akíndélé ti wà nínú Nollywood Yorùbá láti ọjọ́ tó ti pẹ́ tó sì ń fakọyọ lóríṣiríṣi ọ̀nà títí lọ di òní olónìí. Ṣùgbọ́n síbẹ̀, bí Ọlọ́run ṣe kẹ́ Fúnkẹ́ Akíndélé tó lè wọ irú aṣọ èyí tó bá wù ú láwọn aṣọ olówó iyebíye, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Fúnkẹ́ Akíndélé kì í wọ ìwọ̀kuwọ̀. Kò tiẹ̀ sí lára àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí wọ́n máa ń ṣí ara wọn sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Tí Fúnkẹ́ Akíndélé bá wọ aṣọ, gbogbo ibi tó yẹ kí aṣọ náà ṣe ààbò fún pátápátá lára ẹ̀ ló máa ń ṣe ààbò fún. Fún ìdí èyí, Fúnkẹ́ Akíndélé pẹ̀lú wà lára àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá èyí tí àwọn ènìyàn máa ń fún ní ọ̀pọ̀lọpọ̀ iyì nítorí bó ṣe máa ń múra. Ẹlòmíràn tí a kò tún lè má dárúkọ nínú fídíò yìí láwọn òṣèrébìnrin Yorùbá tí wọ́n máa ń múra dáadáa tí wọ́n kì í sì ṣí ara wọn sílẹ̀ ní Tóyìn Abraham. Yàtọ̀ sí wípé Tóyìn Abraham jẹ́ ìyàwó ilé, arẹwà pátápátá gbáà ni òṣèrébìnrin náà jẹ́. Ṣùgbọ́n bí Ọlọ́run ọba òkè ṣe kẹ́ ẹ tó, tó sì tún rẹwà tó, síbẹ̀ Tóyìn Abraham kì í ṣí ara rẹ̀ sílẹ̀. Ọ̀pọ̀ àwọn aṣọ tó máa ń wọ̀ ló máa ń bo àwọn ibi tó yẹ kí aṣọ ó bò lára obìnrin. Gbogbo àmì àṣírí èyí tó yẹ kí obìnrin ó ṣààbò fún lára ẹ̀ pátápátá, òun ni aṣọ máa ń ṣe ààbò fún lára Tóyìn Abraham. Lóòótọ́, gẹ́gẹ́ bí òṣèré, wọn a máa nílò láti kó àwọn ipa kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan nínú eré láti kọ́ àwọn ènìyàn lọ́gbọ́n. Ṣùgbọ́n Tóyìn Abraham kì í ṣe oníwọ̀kuwọ̀ obìnrin. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá sì kó irú ipa bẹ́ẹ̀ ló jẹ́ wípé ó máa ń mọ̀ wọn ara rẹ̀, kì í sì í ṣe ju bó ṣe yẹ lọ. Bákan náà, Mide Fúnmi Martins Abiodun jẹ́ òṣèrébìnrin Nollywood Yorùbá èyí tí Ọlọ́run fún ní ọ̀pọ̀lọpọ̀ ẹwà. Àmọ́ bí Mide Martins ṣe rẹwà tó, láti ìgbà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ eré rẹ̀ ló ti jẹ́ wípé kì í ṣe òṣèrébìnrin kan èyí tó máa ń ṣí ara rẹ̀ sílẹ̀. Yàtọ̀ sí wípé ó jẹ́ ìyàwó ilé, Mide Martins tún jẹ́ òṣèrébìnrin kan tí Ọlọ́run fún ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn. Àmọ́ ẹ̀bùn àmútọ̀runwá èyí tí Ọlọ́run fún Mide Martins àti ẹwà rẹ̀ èyí tó máa ń wọni lójú kì í kó sórí Mide Martins láti máa wọ ìwọ̀kuwọ̀. Àwọn aṣọ tí a máa ń rí Mide Martins tó máa ń wọ̀ ló máa ń bo ara rẹ̀ láti òkè dé ìsàlẹ̀. Eléyìí kò sì dín ẹwà rẹ̀ kù bíi tí wù kó mọ. Mide Martins jẹ́ òṣèrébìnrin kan tó mọ oge ṣe púpọ̀ púpọ̀, tó sì máa ń wọ onírúurú àwọn aṣọ olówó ńlá. Ṣùgbọ́n bó ṣe ń wọ aṣọ tó, Mide Martins a máa dáàbò bo àwọn àmì àṣírí èyí tí Ọlọ́run pèsè sára rẹ̀. Bí a bá sì ń dárúkọ àwọn òṣèrébìnrin tí wọn kì í wọṣọ tó ṣíra sílẹ̀, a kò gbọdọ̀ má dárúkọ Liz Da Silva. Liz Da Silva jẹ́ òṣèrébìnrin Nollywood Yorùbá tí a ti mọ̀ tipẹ́tipẹ́, tóun pàápàá sì rẹwà gẹ́gẹ́ bí obìnrin. Ṣùgbọ́n bó ṣe rẹwà tó, a kì í sábà rí Liz Da Silva kó máa ṣí ara rẹ̀ sílẹ̀, bóyá nínú eré ni o tàbí lójú ayé gangan. Bí ó tilẹ̀ jẹ́ wípé Liz Da Silva kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ gbogbo ìmúra rẹ̀ a máa bá àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá mu nípa wíwọṣọ tí kì í ṣíra sílẹ̀. Òṣèrébìnrin Yorùbá mìíràn tí a tún fẹ́ dárúkọ ni Bíọ́lá Adébáyọ̀, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Eyín Ọ̀ká. Bíọ́lá Adébáyọ̀ jẹ́ òṣèrébìnrin kan tó ti pẹ́ púpọ̀ nínú Nollywood, pàápàá Nollywood Yorùbá, ó sì tún jẹ́ arẹwà lóbìnrin. Lára àwọn òṣèré Yorùbá tí a lè fi gbogbo ẹnu sọ wípé kì í ṣí àwọn ibi tó ṣe kókó lára rẹ̀ sílẹ̀ ni Bíọ́lá Adébáyọ̀ í ṣe. Bíọ́lá Adébáyọ̀ pàápàá jẹ́ ìyàwó ilé, ṣùgbọ́n bó ṣe jẹ́ ìyàwó ilé tó, ó tún jẹ́ òṣèrébìnrin kan tó ní ẹwà tó sì máa ń múra dáadáa. Ẹni tí a ó fi káàdì rẹ̀ nílẹ̀ nínú fídíò yìí ni òṣèrébìnrin kan tí a mọ̀ sí Bukky Wright. Ìlúmọ̀ọ́ká ni Bukky Wright, kì í ṣe àìmọ̀fólókò. Bukky Wright sì ti wà nínú Nollywood Yorùbá láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Arẹwà obìnrin gbáà ni Bukky Wright jẹ́, ó sì tún jẹ́ òṣèrébìnrin kan èyí tí ojú rẹ̀ kálé tí ojú rẹ̀ kákò, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ni Bukky Wright ti dé. Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí, láti bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ló jẹ́ wípé orílẹ̀-èdè United States ni Bukky Wright wà kó tó ṣẹ̀ padà wá sórílẹ̀-èdè Nàìjíríà ní kòpẹ́kòpẹ́ yìí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Bukky Wright kì í ṣe obìnrin kan tó máa ń ṣí ara rẹ̀ sílẹ̀. Àwọn àmì àṣírí èyí tó wà lára rẹ̀ ló máa ń sábà rí i dájú wípé aṣọ bò ní gbogbo ìgbà. Bí Bukky Wright bá múra, a máa múra gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá àtàtà. Ó sì ṣọ̀wọ́n lọ́pọ̀lọpọ̀ kí ènìyàn ó tó rí ara rẹ̀ níta gbangba. Ọ̀pọ̀lọpọ̀ sì tún ni àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí wọ́n máa ń múra dáadáa tí wọ́n kì í sì ṣíra sílẹ̀. Ẹ pàdé wa nínú apá kejì fídíò yìí níbi tí a ó ti máa tẹ̀síwájú. Ẹ ṣé púpọ̀.